Fìbà Bẹ́úlà tó ti yá o. Fún Sunday 7 ní fi wáyé. Látinú ìjọ Lord God Living Ministry, Anointing Service for Breaking Through lápẹ́ o. Láti on the 19 February títí di April 2nd, 2023. Aago 7 àárọ̀ ni ó máa bẹ̀rẹ̀. Dago 10 àárọ̀ ní nọ́mbà 8 Ọmọbójì Street, Akíọdé bus stop. Prophet Dr. Michael Ọlọ́runbẹ ní olùgbàlejò tí wọ́n mọ̀ tó forúkọ Jésù tó de jáde. Fún ìtọ́ni àti àdúrà, ẹ pè wọ́n sórí 09135642057, 09135642057. Ìwọ náà wá gba ànáìtì tó fi máa rí ṣe rí náà rí lọ kọ́nà rẹ tí kọ́nà rẹ là. Jésù retí gbogbo èèyàn nínú pàdé Sunday 7.
Ọba àlàyé wa tó pa mọ́tò sọ̀rọ̀ àsìkò yìí ẹ àlọ́ àtúpadà wá ẹ̀yin òkú àwọn òkú àdúpẹ́ fọ́nà ọba ẹ àtúwà pẹ̀lú òjíṣẹ́ náà láàyè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn Wẹ́wẹ́ ní ìlú Èkó àti ní Ìjòdú Bágà ní ìpínlẹ̀ Èkó kan náà. Bàbá, ẹ bá kí àwọn èèyàn ká tó wọ agbami ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń rí mi níbikíbi tí wọ́n ti ń rí mi, kí àánú Ọlọ́run kó bà lé yín, kẹ́ ráàánú gbà, kẹ́ rójú rere Ọlọ́run, kẹ́ rójú rere ènìyàn, kọ́kàn yín kó balẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí, ohun tá a gbéyẹ̀wò náà ni ohun tó máa ṣe gbogbo wa láǹfààní, tó máa ṣe gbogbo wa ní, tó máa fún wa lẹ́kọ̀ọ́. Pàápàá ẹ̀yin ọmọ tó bá bí nínú oṣù February, ẹ̀yin gangan ni fídíò yìí wà fún. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mú ti ń bẹ̀, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ ráǹfààní jẹ́ ń bẹ̀. Nítorí yẹ kẹ́ ẹ ṣe, nítorí yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí mọ́ ọmọ tó bí ní February, àwọn ọmọ tó máa lọ́mọ February, àwọn ọmọ tí wọ́n pé, bí àwọn pé, bí àwọn pé, wòlíì á sọ fún wa tì. Wòlíì, àwọn February inú ọmọ wo ni wọ́n?
Ẹ ṣé sà. Àwọn ọmọ tá a bí ní February, wọ́n jẹ́ àwọn ọmọ tó jẹ́ pé ẹni ìtẹ̀síwájú nínú ayé. Tọ́mọ tó bá bí ní February, tí ó bá jẹ́ ẹni tó ń súnmọ́ Ọlọ́run dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ní ìtẹ̀síwájú àti ìgbéga. Ó dẹ̀ jẹ́ ẹni tó máa máa fojú wò bí ìgbà tẹ́ pé kò ní lè dé ibi tó ń lọ, ṣùgbọ́n tẹ́ pé nígbẹ̀yìn ó máa lè débẹ̀. Ó máa jẹ́ pé ọmọ tó jẹ́ pé ó máa lè ṣe nǹkan kan, máa ṣe nǹkan kan fúnra rẹ̀, tó máa fẹ́ pé kó máa ṣe nǹkan kan fúnra fúnra òun, tó máa fẹ́ jẹ́ ọmọ òmìnira.
Àwa independent, bẹ́ẹ̀ sọ lóyìnbó.
Bẹ́ẹ̀ni. Ó máa fẹ́ kó pé nǹkan tó bá fẹ́ ṣe kó máa allow kóun náà máa mú àbá tiẹ̀ náà wá, kán jẹ́ kábàá ẹ̀ máa jinlẹ̀. Tó bá dẹ̀ ń gbà láàyè, tó kàn ń tọ́ sọ́nà, tó ń gbà láàyè kó máa mú àbá wá, nǹkan tó bá mú wá fúnra rẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ yẹn á máa ṣe àṣeyọrí ẹ̀. Ẹ rí, ọmọ February máa ń jẹ́ ọmọ tó jẹ́ pé ó máa ní òye nǹkan, yeah, òye. Ó máa ń jẹ́ ọmọ tó ní òye, tó jẹ́ pé bó wáyé pé ó ń lọ sí school ni, ẹ rí, ó máa mọ̀wé, you know, kò ní jẹ́ni tó jẹ́ pé láàárín àwọn ẹgbẹ́ ẹ̀, ó máa wà lẹ́yìn àbó máa dó sójú kan. Ẹni tí ọpọlọ ẹ̀ máa ṣí sílẹ̀ nígbà gbogbo ni. Ẹ rí, irú èèyàn bẹ́ẹ̀ dẹ̀ ni, ìgbéga máa máa dúró dè lọ́jọ́ iwájú. Tí ó bá rí abanilọ́nà jẹ́, adánilọ́nà rú, ó máa make ẹ̀. Tó bá jẹ́ obìnrin ni, ẹ rí, kò ní máa pẹ́, kò ń ṣe ẹni tó máa máa pẹ́ kó tó lọ sí ilé ọkọ. Pé máa tó lọ sí, ó máa máa fẹ́ ṣe nǹkan kan ẹ̀ bí ìgbà tẹ́ pé òun ti mọ bóun ṣe máa ṣe nǹkan òun, òun ti mọ bóun ṣe máa ṣe nǹkan òun, bí ìgbà tó ti expert lórí ọ̀nà ẹ̀. So tí ó bá, àgàgà tí ó bá rẹ́ni tọ́, irú ẹ̀ ó máa ṣe mistake gan. Tẹ̀ tó bá rẹ́ni tọ́ tó ń pet ẹ̀, tó ń pet ẹ̀, tẹ́ni ẹ̀ ń fọ ìfẹ́ hàn, ó possible kí irú ọmọ yẹn bí òun ṣe fẹ́ kó dé láyé, kó dé bẹ́ẹ̀, you know. Ó dẹ̀ máa jẹ́ ọmọ tó máa ní ìtẹ̀síwájú nínú àdúrà. Tẹ́ pé irú, most of irú àwọn wọn, ó máa, tó máa, irú ọmọ bẹ́ẹ̀, ọmọ February, ó máa jẹ́ ọmọ tẹ́ pé ó máa máa fẹ́, ìmíì máa máa fẹ́ dà pé ó ń fìgbà kan ṣàìsàn, tó máa máa rò pé àìsàn yẹn máa burú jù bẹ́ẹ̀ yẹn, àbí kó pa, àbí kó burú jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ pé tó bá ti yí àìsàn yẹn dá báyìí, àìsàn yẹn ò lè pa mọ́. You know, bó ti rùn kí sickness yẹn le tó, àgàgà tó bá jẹ́ ọmọ tó ń gbọ́ Ọlọ́run gbọ́, you know, ọmọ February máa jẹ́ ọmọ tó jẹ́ pé ọmọ tó jẹ́ pé ó nílò ẹ̀mí mímọ́, tí ó gbọ́dọ̀ máa jẹ́ dàrúdàpọ̀, àní tí ó gbọ́dọ̀ máa jẹ́ ẹlẹ́tàn, àbí kó máa lo ọ̀nà àlùkọ́rọ́ yí, ọ̀nà tí ó da láti máa fẹ́ dé ipò àbí kó gba nǹkan lọ́wọ́ yẹn, máa jẹ́ straightforward person.
Tó bá wá lọ àlùmọ̀kọ́rọ́ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ó possible kó má lè débi tó fẹ́ dé.
Nǹkan máa rí ìjákulẹ̀.
Ó máa fẹ́ rí ìjákulẹ̀. Ọmọ tó bá bí February, irú wọn gan, ó máa ń ṣe tíṣà.
Ok, àwọn sẹ́wọ̀n ẹ̀ fẹ́ bèrè pa àwọn sẹ́wọ̀n gan lẹ́ẹ̀kan sí.
Ó máa ń ṣe tíṣà, ó máa ń ṣe ẹni tó máa ń kọ́ni, nítorí ó máa ní ìtẹ̀síwájú kó kọ́yàn ní ẹ̀kọ́ àbí kó máa mọ nǹkan fúnra ẹ̀, kó yé máa yé ẹ̀rí. So irú wọn náà máa ń jẹ́ kó máa jẹ́ pé akẹ́kọ̀ọ́, olùkọ́, irú ẹ̀ máa ń jẹ́ oníṣòwò tẹ́ pé oníṣòwò tẹ́ pé ó máa calculate, ó ń gbọ́dọ̀ wà níbi tó ń calculate owó, kó máa calculate owó dípò pé kó má lè ṣe àṣetì owó yẹn. Ṣùgbọ́n tó jù nínú destiny ẹni tó bá jẹ́ February, ó máa jẹ́ ẹni tó ń tẹ̀síwájú, tó ń tẹ̀síwájú. Ó lè jẹ́ tó máa ní àìsàn dípò máa rò pé àìsàn yìí fẹ́ dojú kú, ṣùgbọ́n tó máa yí dá.
Irú ọkùnrin náà gbọ́dọ̀ fẹ́, irú obìnrin wọn náà gbọ́dọ̀ fẹ́?
Irú ọkùnrin tí ẹni tó bá wà ní February gbọ́dọ̀ fẹ́, ó gbọ́dọ̀ fẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá jóbìnrin ni. Ẹ̀rí, tó bá jóbìnrin ni, ó gbọ́dọ̀ fẹ́ ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé kó jẹ́ ọ̀kàwé àbí kó jẹ́ ọ̀mọ̀wé.
Tó lè fẹ́ February bíi tiẹ̀?
Kò sí nǹkan tó burú jù láti fẹ́ February bíi tiẹ̀, kó yá ti jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ènìyàn. Ẹ̀rí, kó dẹ̀ pé ẹni tó máa ń gbàdúrà, torí February wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa gbàdúrà.
Irú aṣọ náà gbọ́dọ̀ máa wọ̀?
Ẹni tó bá ń jẹ́ tó fẹ́ pé ó lè máa wọ purple, white, gbogbo nǹkan gbọ́dọ̀ máa jẹ́ pé nǹkan tó máa jẹ́ òdòdó, yellow, àwọn nǹkan tó rí nìyẹn.
Kí ni kan yẹra fún?
Irú November, December, àwọn náà ní the black, blue. N tó jẹ́ kọ́ dẹ́ irú ẹni bẹ́ẹ̀ jẹ́ kó yẹra fún irọ́. Kó má máa sábà purọ́ pé bóyá pé jẹ́ kó ń defend ara òun, jẹ́ kó ń defend ara òun bá irọ́, torí àṣírí ẹ̀ máa máa tú gbẹ̀yìn. So wá dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ṣe òótọ́ nígbà gbogbo. So bó ṣe jẹ́ fún ẹni tó bá ń jẹ́
Irú oúnjẹ wo náà gbọ́dọ̀ máa jẹ?
Gbogbo oúnjẹ lẹni tó bá jẹ́ February lè jẹ, àfi torí nípa ọ̀rọ̀ oúnjẹ kò fi bẹ́ẹ̀ really tán mọ́ oṣù jù nígbà míì. Ṣùgbọ́n irú ẹni yẹn tó bá ń jẹ ọ̀gẹ̀dẹ̀ àti ẹ̀wà, ó máa dáa. Àti tó bá dẹ̀ ń jẹ mùdùnmúdùn nínú ẹran, yà tó bá ń jẹ, tó bá jẹ́ ẹni tó, torí ọ̀gẹ̀dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ìtẹ̀síwájú, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà mean ìtẹ̀síwájú. Tó bá lè máa jẹ ọ̀gẹ̀dẹ̀ yẹn, kó máa jẹ́ odidi, kó má jẹ́ bóyá pé bí irú tó ń gé fi ṣe dòdò, kó máa dàbí pé bí bọ́ọ̀lì, nǹkan kan bẹ́yẹn. So bọ́ọ̀lì àti ọ̀gẹ̀dẹ̀, ó mean ìtẹ̀síwájú àti ìgbéga. So ọ̀gẹ̀dẹ̀ ńlá yẹn mean ìgbéga, ó dẹ̀ mean owó. Tí wọ́n bá rọ́gẹ̀lẹ̀ ńlá lójú àlá, ẹ mọ̀ pé ní irú ọ̀sẹ̀ tó kọjá, àlá là ń sọ tó náà. Tá bá tún mú a lè sọ̀rọ̀ destiny náà, tá bá tún sọ̀rọ̀ àlá pẹ̀lú destiny máa ok. Tí wọ́n bá rí ọ̀gẹ̀dẹ̀ lójú àlá, irú ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ó mean pé èèyàn yẹn máa di èèyàn ńlá nígbẹ̀yìn, àbó máa rí owó ńlá gan. Tí wọ́n bá rí ọ̀gẹ̀dẹ̀ tó máa ń dùn báyìí, bóyá páráǹtà àdónà, ọ̀gẹ̀dẹ̀ yẹn báyìí máa ń dùn.
Ọmọ yìí.
Ẹ̀hẹ́n. So irú ọ̀gẹ̀dẹ̀ máa ń dùn báyìí, àwọn kékeré máa ń mú. Irú ọ̀gẹ̀dẹ̀ yẹn máa ń show pé ẹni yẹn máa rí ìdẹ̀ra, bóyá ó wà níbi iṣẹ́ kan, bóyá ó ń tajà kan, lórí ọ̀rọ̀ ọjà tó ń tà yẹn, ẹ̀rí, ó sì máa dà sí pé ó máa wà okay. Àbó ṣẹ̀ṣẹ̀ débì kan, wọ́n fi ń yé pé ibi tó dé yẹn, ibẹ̀ yẹn ó máa wà okay. Ẹ̀rí, nǹkan tí wọ́n ń sọ nípa irú ẹ̀dá bẹ́ẹ̀ nìyẹn. So kọ́lọ́run kó wà pẹ̀lú wa.
Kí wàá ní àléébù wọn? Àléébù wọn náà ní?
Ah, àléébù bíi ti báwo?
Bóyá wọ́n máa ń burú, wọ́n máa ń.
Fine, irú èèyàn bẹ́ẹ̀, ó máa hate ọ̀rọ̀ ẹ̀yìn, ó dẹ̀ máa máa kanra. Ó máa jẹ́ ẹni tó yẹ pé ó máa máa kanra, yá, ó máa máa kanra, tó dẹ̀ máa bínú. Á máa kanra, á dẹ̀ máa bínú. So and kò dẹ̀ yẹ kí irú ẹ̀dá bẹ́ẹ̀ máa wọ black tàbí blue jù tàbí brown. So irú ẹni tó bá jẹ́ February bẹ́ẹ̀.
Ká tó máa lọ, ẹja sọ̀rọ̀ nípa ètò wa, Destiny Recovery.
Destiny, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Destiny Recovery. Ẹ rí pé aṣọ ẹ̀ náà ni mo wọ̀ yìí nísìn. So irú fìlà yìí nísìn, ok, ti Beulah ni mo wọ̀ sí Destiny Recovery lọ́sẹ̀ yìí. Tẹ bá wo àwọn fìlà yìí nísìn, ti Destiny Recovery ni.
Kí n change ẹ̀ lẹ́ẹ̀kan now, Destiny Recovery ni. So a ti ṣe àwọn aṣọ yẹn lóríṣiríṣi tó jẹ́ pé fún àwọn workers. Ọlọ́run ṣeun fún ètò yẹn bó ṣe ń lọ. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹni tó ràn wá lọ́wọ́ fẹ́tò náà, k'Olúwa kó wà pẹ̀lú yín, pàápàá ìyá tó ṣiṣẹ́ yìí ní Canada. Mo fàsìkò yìí gbàdúrà fún yín lórúkọ Jésù. Iná ò ní tán owó yín, ìdá itọ́ kì í dá orí ahọ́n, ìdá owó ò ní dá yín, agara kì í dá Ọlọ́run, agara ò ní dá yín. Ara ò ní kí ní ọjọ́ kó má yọ, ara ò kí ní yín. Agbára Kristi, ẹ ó dìde, ẹ ó nógo lọ́dún yìí. Ń tẹ́ ẹ ṣe yìí, ọ̀run ń yọ̀ǹda company ńlá kan fún yín. Bẹ́ẹ̀ ṣe máa rí aláàánú tẹ́ máa fi ní company náà kò ní yé yín, nítorí pé ohun ní yín ẹ fi bọ̀wọ̀. Irú yín ló jẹ́ kéèyàn máa pè ní ọmọ Ọlọ́run. Ẹ fi ohun ní yín bọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, no ìgbéraga, tọ̀wọ̀tọ̀wọ̀. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀run á bọ̀wọ̀ ṣe yín lóore. Ẹ rí, ọ̀run á bọ̀wọ̀ ṣe yín lóore. Ẹ ó ra àánú gbà tọmọtọmọ lọ́dún yìí. Ẹ ní kábàámọ̀ lórí ẹnì kankan. Lórí èmi náà tẹ wá yọ́nú sí, tẹ fi tì mí lẹ́yìn débi, ẹ ní kábàámọ̀. So mo á fẹ́ sọ fún gbogbo àwọn ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ ràn wá lọ́wọ́, àfẹ́ má máa fi ràn lọ́wọ́ yẹn dọ́là báyìí báyìí báyìí. Tí n bá ti ń sọ̀rọ̀ account yẹn, ẹ béèrè nǹkan tẹ́yin náà lè ṣe. A sì ní nǹkan púpọ̀, ẹ béèrè nǹkan tẹ́ lè ṣe, tẹ́ lè dá sí. Ọlọ́run ràn yín lọ́wọ́ fún yẹn, wojú rẹ Ọlọ́run kí n dẹ̀ súre fún ẹ kó wo bí ilé iṣẹ́ àbí ohunkóhun tó bá ní bó ṣe máa máa lọ sókè. Àti ráhùn tán ti dá sọ́rọ̀ yìí tẹ́ pé ọ̀rọ̀ wọn ti yí padà náà nínú wọn bàtà ẹ̀ta ti bẹ̀rẹ̀ yìí, tó yẹ pé Ọlọ́run dẹ̀ tí ì ṣe nǹkan kan. Ó ti ṣèlérí pé tó a bá ti bẹ̀rẹ̀ ètò yẹn fúnra rẹ̀, tá a bá ti ń sọ pé ní orúkọ Jésù, gbogbo ẹni dá sí lára máa dẹ̀, ara dẹ̀ yín lórúkọ Jésù. So o lè kọ nọ́mbà mi sílẹ̀ kó pè mí fún prayer, and then account yẹn màá ní àǹfààní láti sọ so that kọ́pọ̀lọpọ̀ kó kọ account yẹn. Account yẹn báyìí, First Bank, 3116216778. First Bank, 3116216778. Ẹ lè pe nọ́mbà mi 07036038757 àti 09135642057. Àwọn nọ́mbà ayọ̀, nọ́mbà àṣírí, nọ́mbà ìgbéga, nọ́mbà ọlá ẹni yẹn. So pè mí, and then bóyá ojú ọmọ oṣù yìí àbó ojú ọmọ oṣù yìí ṣe rí gbogbo ẹnikẹ́ni, àgàgà àwọn tó bá jọmọ Ọlọ́run, torí nísìnyí òun ló máa ń mọ àwọn ọmọ Ọlọ́run tó máa believe pé kò sí gbàlà tàbí ìbùkún nínú Kristi. No, ó possible kẹ́ pé wòlíì tọ́lọ́run gbé ẹ pàdé lọ́lọ́run ó fún wa nímọ̀ jura wa lọ. Bẹ́ẹ̀ ni, ó fún wa nímọ̀ jura wa lọ. Ọlọ́run kan ló wà. Òun ló ṣe jẹ́ pé orí pé ẹni tó wà ní mọ́ṣáláṣí ẹ̀mí balẹ̀ bó ṣe fẹ́ máa kírun. Ọlọ́run kan ló wà. Òun ló ṣe rí pé wòlíì tó wà lórí òkè ẹ̀mí kò mọ bó ṣe wọn kéwú sí òun lẹ́yìn ọrùn nígbà tó máa jí wọn kọ àlà sí tí ó ń ṣe tààtún. So Ọlọ́run fi ń yé yín pé ìkan lòun tó bá wùn yín kẹ́ ẹ gbẹ́sìn oríṣiríṣi kalẹ̀, kẹ́ máa purọ́ tanra àwọn èèyàn jẹ. Ọlọ́run kan ló wà. So tó bá gbàgbọ́ pé Ọlọ́run kan ló wà, January, February, ó jẹ́ kí wọ́n tètè prepare ọdún tuntun yìí kó o lè rí ibi sin Ọlọ́run. Mi ò polówó àbí polongo kó là fún ẹ, ṣùgbọ́n ẹ̀tọ́ ọmọ Ọlọ́run ni láti là. Yes, tó bá máa di next month nsìn, preaching tó máa lọ fódìdí oṣù kan, ìgbéyàwó ni. Ṣùgbọ́n January, February, nǹkan tó mú tí ó máa ń kọ́kọ́ wá ní bẹ́ẹ̀ ṣe máa ṣe ọdún yìí, nítorí tó bá máa di December nsìn, November, December, ó jẹ́ kẹ́ ẹ tún kórè ògèlè, ó jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí pé kí ni mo ṣe nínú ọdún yìí. Now mo dá company kan sílẹ̀. Kí ni mo ṣe nínú ọdún yìí? Mo parí ilé tí mo kọ́ yẹn. Kí ni mo ṣe nínú ọdún yìí? Ok, now mo ṣàṣeyọrí kan sí kejì. So ó nẹ́tọ̀ lọ́dún yìí nínú ayé ẹ̀. So wá wo opportunity tèmi pẹ̀lú ẹni ìwọ fẹ́ àánú Ọlọ́run, èmi jẹ́ wòlíì Ọlọ́run láti gbàdúrà fún ẹ. So tó bá nétí tán fi ń gbọ́ràn, tó dẹ̀ ní àyà àgbàṣe, tó tún wá jẹ́ni tó ní ìrẹ̀lẹ̀, ntẹ́mi mímọ́ bá sọ tó tẹ̀lé, Ìwọ ṣáà dán Ọlọ́run wò, kó wá wo bóyá o máa regret, bóyá o máa wà nínú àwọn ọlọ́pẹ́ bí irú Mr Dr. Délé ní London tó fi Monday súre. Monday yìí ó fi súre fún mi títí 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 títí, ó súre títí tó tún ju nǹkan sí mi. Bóyá o máa dàbí Madam Suzilian, bóyá o máa dàbí Madam Bọ́lá ní Canada, bóyá o máa dàbí àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé testimony, bóyá o máa dàbí Alájà ní Kwara, Alájà Fatima, bóyá o máa dàbí commissioner ní Abuja. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Commissioner Bọ́lá ní Abuja. So mo fẹ́ kí o ní ẹ̀rí lọ́dún yìí. Mo dẹ̀ fẹ́ kó o padà sí church, kó máa sin Ọlọ́run. Tó bá jẹ́ mosque ló ń tì, mọ́ṣáláṣí ló padà sí mosque, kó lọ sin Ọlọ́run. Kò yẹ sìn, Ọlọ́run kan ló wà, Ọlọ́run dẹ̀ tó sìn, ṣùgbọ́n wòlíì ẹ̀ pọ̀, adẹ̀fún ní kálukú lẹ́bùn lọ́pọ̀lọpọ̀ tó yẹ pé ó lè jẹ́ bó ṣe ń rò lọ́lọ́run ṣe máa lò mí, ó lè jẹ́ ọ̀nà tó mọ̀ rárá, ṣùgbọ́n ọ̀nà kọ̀nà tí Ọlọ́run bá ti gbà ṣe gẹ́gẹ́ bí ìyá Jésù ṣe sọ fún àwọn ẹbí Jésù níbi ìgbéyàwó, ohun tó bá ti ní kẹ́ ẹ ṣe, òun ní kẹ́ ẹ ṣe o. Kò kàn ẹ́ bí nǹkan yẹn ṣe rí o àbí bó ṣe lọ o. N tó kàn ẹ́ ni pé báyìí lolúwa wí, tẹ̀lé, kó wá dán Ọlọ́run wò, kó bọ̀rọ̀ ayé ẹ̀ ṣe máa rí. Ó dá mi lójú, dúdùn lọ́bẹ̀ ọdún ọlọ́sàn ọdún yóò so, wàá ṣe rere ní ọkàn á dẹ̀ balẹ̀. Jésù Olúwa wa. Pè mí, màá gbàdúrà fún.
Àmín lórúkọ Jésù. Àárín ìjọba ìfásitì àtúnpadà lọ́jọ́ mi. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.